Kábíyọ̀ọ́sí ọ̀gìnìntìn awúwo má ṣe é gbé, jìgbìnì-jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, aṣẹ̀dá ọmọ adáríhurun Olódùmarè ìrẹ ni aṣíwájú ẹni lálọ́ ogun, akẹ́yìn ẹni lábọ̀ ogun, ó ṣíwájú ọmọ ìbílẹ̀ Yorùbá, ó tún kẹ́yìn wa, ó sọ wá dórílẹ̀‐èdè gẹ́gẹ́ bó ti dá wa sórílẹ̀‐èdè wa kóyìnbó amúnisìn ó tó dé. Bá a tiẹ̀ jagun ká tó padà sórílẹ̀‐èdè wa, àmọ́ àwọn ogun àìfojúrí ń kọ́, ìwọ ló fún wa ní ìṣẹ́gun lórí gbogbo wọn pátá. Sára rẹ rèé, òṣùbà rẹ rèé, bó o ti ń ṣe pẹ̀lú wa ni kó máa ṣe lọ. Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country, òun náà ni Democratic Republic of the Yorùbá. Ẹ jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Ó sì ti dorílẹ̀‐èdè tuntun láti ogúnjọ́ oṣù Bélú 2022. Ó ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni, sovereign nation, láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Látọwọ́ àyànfẹ́ Elédùmarè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Nítorí nígbà táwọn àgbààgbà Yorùbá ń gbàbọ̀dè fúnra wa, màmá rere Modúpẹ́ọlá nìkan náà dúró títí ìran Yorùbá fi bọ́ lóko ẹrú. Ló fi jẹ́ wípé o àlàkalẹ̀ ètò ìṣèjọba Yorùbá, blueprint wa, kò kárí ìlànà Olódùmarè ní fúnran Yorùbá, ẹ ò lè rí lórílẹ̀‐èdè mìíràn. Elédùmarè ló fi rán màmá Ògo Adúláwọ̀. Ìyá wa mua wọ́n fi sọ fún wa wípé o gbogbo ọmọ Yorùbá la máa fọwọ́sowọ́pọ̀ gbórílẹ̀‐èdè wa lárugẹ, àmọ́ ọ̀dọ́ ló nígbà, ọ̀dọ́ ló máa ṣèjọba. Wọ́n sì ti fàpẹẹrẹ rere lélẹ̀, ọ̀dọ́ lolórí adelé. Ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ àti gbogbo adelé ìpínlẹ̀ méjèèje, wọn wá ń ṣọ̀dọ́kùnrin nìkan, àtọ̀dọ́bìnrin pẹ̀lú. Gbogbo ọmọ Yorùbá, ẹ fọkànbalẹ̀, gbogbo wa la máa tó rí wọn, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé ẹ wá rí i wípé ajíṣe bíi Yorùbá làárí, Yorùbá kì í ṣe bíi bàbá ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá o, ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ́ọ́ máa ṣèforúkọsílẹ̀ lórí ẹ̀rọ ayélujára wa www.democraticrepublicoftheyoruba.com. Èdè Yorùbá ní gbogbo béèrè tán máa bí yín níbẹ̀ nípa yín. Èdè Yorùbá ní kẹ́ ẹ fi ṣèdáhùn ohun gbogbo. Nínú àlàkalẹ̀ ètò ìṣèjọba wa tí màmá ìwé ìrọ̀rùn ló bá dé fi tó wa létí láìpẹ́, màmá wa fi yé wa wípé ọ̀dọ́ tó bá ti pọ́mọ ọdún 21 tí ó jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá, IYP, yóò ní ẹ̀tọ́ sí ilẹ̀ fún ilé kíkọ́ látọ̀dọ̀ ìjọba. Ìjọba yóò wá ṣàtìlẹ́yìn fún un láti kọ́. Àní ajíṣe bí Yorùbá làárí, Yorùbá kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ó yá, gbogbo ọ̀dọ́, ẹ wá gbọ́, kò ní sí owó ọ̀fẹ́ fún ẹnikẹ́ni lórílẹ̀‐èdè Yorùbá, àfàwọn abarapá àtàwọn arúgbó wa tí wọn ò lè ṣiṣẹ́ mọ́, nítorí owó ọ̀fẹ́ kì í jẹ́ kí ọ̀dọ́ rí ògo wọn lò ní. Bẹ́ẹ̀ ni màmá olóríire sọ fún wa. A ò wá ní jẹ gbèsè lórílẹ̀‐èdè Yorùbá, owó yíyá máa tún tì ní sóko ẹrú ni. Ṣé bó ti mọ ẹlẹ́wàá Ṣàpọ́n, a ò ní ṣàṣejù, bẹ́ẹ̀ a ò ní ṣàṣetẹ́. Ìyìn máa tó jáde. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ kú ojú lọ́nà ìyìn, ìyìn ògo, ìyìn ọpẹ́ àti ọlá fẹlẹ́dùmarè. Bẹ́ẹ̀ ni, tòrọpẹ́ ló yẹ wá. Àmọ́ ìyìn tí mò ń kí wa kú ojú lọ́nà rẹ̀, òun ni Indigenous Yorùbá Identification Number. Ẹ jẹ́ ń tú u sí wẹ́wẹ́. Nọ́mbà ìdánimọ̀ fún ojúlówó ọmọ ìbílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ni. Bí ó ti wà nìyẹn láwọn orílẹ̀-èdè tí ó ní ètò ìṣèjọba gidi lágbàáyé. Ẹ máa yọ, ìyìn ní tiwa. Citizen Identification Number, SIN, ní fún àwọn tí kì í ṣojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, àmọ́ torí wọn pé tí wọ́n lè fara mọ́ àṣà, ìṣe àti òfin ìṣèjọba wa.
Ẹ gbọ́, ẹni tí kì í ṣọmọ ìbílẹ̀ Yorùbá tàbí àlejò tó bá parọ́ tó fẹ́ gbàyìn, ọwọ́ ṣìkún òfin ìjọba á mú un, ọ̀ràn ńlá sì ló dá. Àwọn ilé ìwòsàn tá a máa kọ́ lórílẹ̀‐èdè Yorùbá, kedere la ó máa rí láti ta, màmá wa náà sọ fún wa bẹ́ẹ̀. Ètò ìkànìyàn sẹ́ńsọ̀ yóò sì wáyé tí ò ní pẹ́ ní kété táwọn adelé bá ti wọ oríkò ilé ìṣèjọba wa. Ọ̀nà tó rọrùn náà sì fi ka gbogbo ọmọ Yorùbá pátá. Ọlọ́run ti ṣèyí náà, tẹ́lẹ̀gàn ló ṣòro, gẹ́gẹ́ bí orin màmá wa. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ má mikàn, Fáráò máa tó bómi lọ, odi Jẹ́ríkò máa tó wó, àtàwọn tó ń ṣe show of shame máa tó ṣẹ̀wọ̀n tán wáyé wọn wá ṣe, pàápàá jùlọ àwọn tán pera wọn lọ́mọ Yorùbá tí wọ́n ń gbàbọ̀dè dìtẹ̀ sómìnira Yorùbá. Bùbá wọn á tó ya léjìká, agogogo tó ń lu 12 ó ń bọ̀ wá lù kan lórí wọn. Àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n sì ń jẹ gàba lórí ilẹ̀ wa, wọ́n fi gbogbo ayé ralẹ̀ kọ́lé kówó sí, tí wọn ò sì ní sí wọn pẹ̀lú nǹkan kan. Àwọn ọ̀dẹ̀ òmùgọ̀ dìdìrìn òpònú akíndánidání. Màmá wa ti ní ọ̀nà àlàáfíà la máa fi ṣí wọn nídìí pátápátá, torọ́mọlúàbí ni wá, gbogbo àgbáyé ti wá rí, a ò ní bá wọn jagun tí wọ́n á fi forílẹ̀-èdè wa sílẹ̀, àmọ́ a máa dáàbò bolẹ̀ wa, ọlọ́gbọ́n ló lè yé. Èyí ni ewì àlàkalẹ̀ ètò ìṣèjọba tí màmá wa fi ṣí gbogbo ọmọ Yorùbá létí láìpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Black Lion, kìnìún dúdú ṣẹ̀rùbà wọn Yorùbá land. Ẹ kú àdúró ti ìran wa, ẹ kú àdúró ti ìyá ìran Yorùbá. Àwọn alálẹ̀ náà lè san yín lẹ́san rere. Ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ káṣọ ó bọ́ lọ́rùn ẹni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tán dúró tòmìnira 2022 tó fi dorílẹ̀-èdè, tán tún sì ń ṣiṣẹ́ lọ́wọ́ tí wọ́n ò sùn tí wọ́n wo. Ọpẹ́lọpẹ́ imú tó lọ́mọ rí tẹ̀sìnṣin òfin yé sí i. Orúkọ tèmi ní Láàní Amúbíẹ̀yà Ọpẹ́yẹmí Ìyẹ̀rú mórí, mo bá wọn dáṣà là ńlá pa. Ọlálọ́mí mórí, mo bá wọn dáṣà là ńlá bẹ. Ẹ bá dákun, ẹ rọra là mí o, kẹ́ ẹ mọ́mọ́ jábẹ́ ó jinlẹ̀ lápá mi. Ilẹ̀ Yorùbá dorílẹ̀-èdè, a ò tún padà sóko ẹrú mọ́.